My beautiful and amazing people, no be small thing o. Hey, hey. Aunty Folashade, Iya Mohbad sister, wey come out come say a lot of things, say Wunmi betray, Wunmi this, Wunmi that. Omo, like this so, dem don come put am woto woto for Aunty Folashade and Iya Mohbad alongside Blessing, Mohbad sister. My people, no be small exposure na im dey expose dem for inside this very update wey una wan watch so. Say wetin be the reason wey make all the while dem no come out come talk or drag Wunmi Cynthia Adebanjo? Not until now wey Wunmi don betray, na im dem come dey come out one after the other, dey come talk wetin no dey. My people, no be small thing this person, this our guest really said about Aunty Folashade, Iya Mohbad and Blessing, Mohbad sister. Hey, hey. Wonders, they say e shall never end. God abeg, make we no ever find ourselves for this kind family o. E get why. Even Mohbad in second life, if e come, e no go ever pray to find himself for this kind family, because this man really expose a lot of things inside this very update wey una wan watch. So my people, make I allow una, make una take una time, make una watch am, hear am as he reveal a lot. You're about to hear what you have not heard before, my people. Make I no take much of una time, make una come, make we gather watch am together. But before then, I still remain una humble girl Case. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe. Click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Fi kiri àlápà, ṣé republish làǹkárá yẹn ni àbí ojogúnba tó ráwọn àǹkárá tó ń wọ̀n sìn kì í ṣàǹkárá àgbàlódé o. Olórí burúkú tó bá ti ráwọn tó fi ìlàjì aṣọ, ìlàjì àǹkárá, ìlàjì chiffon, olórí burúkú ni wọ́n. Bí o mọ télọ̀ tó bẹ́ẹ̀ rán tí ò tiẹ̀ lè wíìfù aṣọ, gbogbo òwú aṣọ ló já sí ẹ lórí, ló já sí ẹ lọ́rùn. Ẹ wo yẹ́rìn igi ẹ bíi tàwọn ìyá tó ń jó pàlóńgò lágbo eléré láyé ìgbà yẹn. Olórí burúkú, onígbèsè ayé rádaràda. Ẹ wo tọ̀bá àwọn èrè, àwọn tọ̀bá olórí burúkú tó máa ń ta mẹ́ta 200 nísàlẹ̀ Èkó, aláyé bàjẹ́. Àwọn kan ti lò ó láti kú tọ́nu o. Olórí burúkú, ìwọ náà ń wá sórí ìkànnì, ń sọ̀rọ̀ àyè gba tápà. Ah, ìyá mi, ẹ má bínú o. Ah, ooo, ok, ẹ jẹ́ ń lo owó èmi jàre. Ẹni tó fún gbìrì ẹ lọ tí mu, ó ní kó sóyìnbó, ó ní, "Give me another tumbler." Fọláṣadé, tí kò bá ṣe pé lórí burúkú ni, tí kò bá ipá láyé bàjẹ́ ni, ògo ọmọlẹ sọnù nínú lẹ́yìn, ògo ọmọlẹ sọnù, ó lè orí burúkú, ẹ̀tanú, àìnítẹ́lọ́rùn, ìkà tí gbogbo yín ṣe, ọkọ ṣe, ìyàwó ṣe, àbúrò ìyàwó náà tún ṣe. Àwọn àbúrò bàbá Mohbad tí ò sọ̀rọ̀ yẹn náà, a mọ̀ pé olórí burúkú làwọn, but èmi kàn mọ̀ pé nínú family wọn yẹn, olórí burúkú ló pọ̀ bẹ́ẹ̀. Tọmọ wọn fi lè ya wèrè tó dísẹ̀tẹ̀ tí ò sẹ́ni tó lè kọ́ ọ̀fọ̀ ẹ̀ pé má ya wèrè jù báyìí lọ, olórí burúkú ló ti wá. Ìwọ náà wá ya olórí burúkú. Ọjọ́ tí bá tún gbọ́ ọmọ wù mí lẹ́nu ẹ̀, Fọláṣadé, ọjọ́ tí bá tún gbọ́ ọmọ wù mí lẹ́nu ẹ̀, odidi ọjọ́ 3 ni màá fi ṣòro lé fún bàbá ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ ya Mohbad á wà níbi tó ti ń sunkún. Màá bá ẹ pò débi pé wàá tán lórí ìkànnì. Olórí burúkú, kọ́ dáwó fún wọn náà. O fẹ́ ra generator, o fẹ́ ra ring light lọ́dọ̀ Chibuzo, o ò ní jèrè ayé, olórí burúkú. Gbogbo yín ẹ kàn kọ́ sórí igba ọkọ́ igba àdá tí wọ́n ń bókè dìtẹ̀, òkè ò jẹ́ òkè òun ló máa borí wọn. Ọmọwùmí ló máa borí gbogbo yín. Ó bá padà wá wó fún yín àti Liam, kò ní jẹ́ lórí àlàáfíà, olórí àìsàn ni, nítorí ẹ̀rọ rẹ̀ kan ọmọ yẹn, ẹ̀rọ rẹ̀ kan. Olórí burúkú ni gbogbo yín, ọ̀dájú ni yín. Ṣebí gbogbo yín náà la abẹ́ ẹ̀yin náà bímọ, ẹ mọ̀ bó ṣe ń rí, ẹ mọ̀ bó ṣe ń rí. Mohbad ti kú, kò lè wálé ayé mọ́, torí ìsinlẹ̀ mọ́mì àǹtí ẹ̀ tún máa sunkún kiri. Olórí burúkú set of people, olórí burúkú ni yín náà, kò lè wáyé mọ́. Àwọn tó kù ńlẹ̀ tó yẹ kẹ́ gbárùkù tì, òun lẹ tún tì sọ́wọ́ ayé yìí. Ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ti ọmọ ọmọ ọmọ, ó tì sọ́wọ́ ayé, ọmọ tó ṣèkómọ fún, tó tún gbowó tó kọ́ àwọn ẹgbẹ́ olóṣì ẹlẹ́yọ́rọ́ ẹgbẹ́, àwọn ẹgbẹ́ ológogoro onípùlù, àwọn ẹgbẹ́ onídàáná ẹ̀ tí wọ́n lọ ṣèkómọ Kòròdú. A rí àǹtí tiẹ̀ náà tó wọlé ìsì ayé pé oníwò fẹ̀fẹ̀, tó wọ aṣọ òfin ayé ìgbà yẹn.
Mi ò mọ̀ bóyá wọ́n jogún ẹ̀ ní apá àwọn náà tán ti ṣòṣì. Ẹ náà wọ́n fọwọ́ gbálẹ̀ lónìí. Ilẹ̀ abíẹ́ tó bá ní kílẹ̀ bí yẹn, ẹ̀yin nílẹ̀ máa bì, ẹ̀yin nílẹ̀ máa bì. Ẹ̀yin ẹbí òfò abímọ máa wò tẹ́ ẹ lajú sílẹ̀ táṣà ayé wọlé tó gbé yín lọ́mọ lọ níbi olè, níbi ojú kòkòrò àìkíyèsára, níbi àtẹnujẹ. Àtẹnujẹ kì í bá ní lágbàlagbà, kékeré ló ti ń bá ní lọ. Òṣì tẹ́ rí lára Jòsí, ìyá Mohbad àtàbúrò ẹ̀, kì í ṣe òní ló ti bẹ̀rẹ̀. Òṣì yẹn ti ń tẹ̀lé wọn lọ́jọ́ tó pẹ́. Jẹ́ kí wọ́n sọ fún ẹ, ẹnu ẹ pẹ́lẹpẹ̀lẹ́ bí gbárù yẹn, tó bá fẹ́ ṣorí burúkú, tó bá fẹ́ rìn wọjà, torí burúkú ò bá fẹ́ bá ẹ ṣeré, má jẹ́ ń gbórúkọ Ọmọwùmí àti Liam lẹ́nu ẹ mọ́. Tẹ́jọ́ bá ṣùkù lẹ́nu ẹ tó fẹ́ rò wá ní ṣọ́ọ̀ṣì àwọn aláńgẹ́lì lọ, níbi tí èṣù tó ti wà nílẹ̀, tí áńgẹ́lì yẹn tó ti mú idà tó fẹ́ gún èṣù mọ́lẹ̀, wà wá dúró síwájú àbí kó lọ síwájú Holy Mary, Mother of Jesus. Afọláṣadé, etí ẹ mélòó láì tí ẹ kó máa gbọ́ eléyìí tó ń ṣojú bí ojú olórí burúkú bí àwọn aṣẹ́wó júbílì yẹn? Má ṣẹ́jú sẹ́mi, kì í ṣẹ́ru ẹ, olórí burúkú. Lọ́wọ́ àwọn alumílíọ̀n condemn ẹgbẹ́ ẹ tó máa ṣẹ́jú sí, mò ń bá ẹ sọ̀rọ̀ láì tí ẹ wàá lọ sọ́dọ̀ Mary, Mother of Jesus. Ẹjọ́ tó tún kù lẹ́nu ẹ tó fẹ́ rò, tó o bá fẹ́ ṣàgbákò, tí wọn náà ò bá fẹ́ délé bó ku ọmọ, lọ rojọ́ ẹ tó kù, lọ rò fún Mary, Mother of Jesus. Tó bá dà jẹ́ pé èṣù náà ni, nítorí ìdílé èṣù lẹ ti wá, ó rí pé èṣù wọ́n padà rẹ́yìn ẹ̀ ni. Tó bá lọ chọ́ọ̀chì tí wọ́n ráyè dáadáa, wàá rí èṣù, wàá rí ibi tó gbé Mary, Mother of Jesus, wàá rí ibi tó gbé sí. Ibi tí kò ti lọ rojọ́ nìyẹn. Ọjọ́ tí bá tún rí tó wá rojọ́ olórí burúkú lórí ìkànnì, nǹkan máa ṣẹ̀mí ẹ̀. Àwa ò ní pa ẹ́ o, ọ̀rọ̀ náà la máa fi pa ẹ́. Wàá kàn wá nǹkan kékeré kan náà ni ó ti yẹ sniper, wàá kàn ló fẹ́ mọ taste ẹ̀ pẹ̀lú gàrí ni, ó tán, ó bá tiẹ̀ lọ nìyẹn. Kó ní burúkú lọ, olóṣì aṣòṣì má mọ̀, amósìsọ ẹnu bíi kúlíkúlí ìyá kà mọ́, olórí burúkú woro, ẹ kó sì dànù. Ta ló kù tó fẹ́ sórí burúkú? Eléyìí náà wà bí olórí burúkú. Eléyìí kọ́ ló ń pè ní liar no last. Liar ò ní last. Olórí burúkú, dalérú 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 dalérú, olóṣì, dalérú dalérú dalérú, olóṣì, olórí burúkú ni ẹ. Sórí iṣẹ́ oró tó ń ṣe yẹn, wọ bàbá ẹ̀ ló ti ká pé bàbá ẹ̀ náà sun kúkú ni, bàbá tó bí ẹ sun kúkú ni. Kí ló lè pa bàbá ẹ̀ lẹ́kún tó fi sun kúkú? Gbogbo ìkà tó ti ṣe ni, ìkà tí bàbá tó bí ẹ tó ti ṣe ni, ìkà tó ti ṣe ni. Liars, olórí burúkú, ẹlẹ́wọ̀n, ex-convict lòun náà, ẹlẹ́wọ̀n ni ẹ. Abájọ tó ṣe mọ gbogbo àwọn style style ìkà láti pààyàn, ìwọ ló máa gbọmọ lọ́wọ́ Ọmọwùmí. Àbó nǹkan ló sọ bẹ́ẹ̀ ni. Liars, kí lorúkọ ẹ̀ gangan? Wọ́n ló ń jẹ́ orúkọ kan, liars yẹn, orúkọ tó wuni là ń jẹ́ lẹ́yìn odi. Kí lorúkọ olórí burúkú yìí gangan? Ẹ bá ń wórúkọ wèrè yìí. Ọpẹ́yẹmí, Ọpẹ́yẹmí o, Ọpẹ́yẹmí ẹlẹ́wọ̀n o, Ọpẹ́yẹmí ẹlẹ́wọ̀n Bọ́bí, Ọpẹ́yẹmí ẹlẹ́wọ̀n o, Bọ́bí ẹlẹ́wọ̀n Bọ́bí, Ọpẹ́yẹmí ẹlẹ́wọ̀n Bọ́bí. Oníwọ̀ ló fẹ́ gbọmọ lọ́wọ́ Ọmọwùmí. Ajá kì í gbámọ lẹ́yìn ẹkùn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní lérò bẹ́yìn lẹ máa bá Ọmọwùmí tọ́jú ọmọ ẹ̀, yàtọ̀ sí pé ẹ bá kẹ́ ọmọ ẹ̀ lójú ayé ẹ̀ láàyè, àyè gidi, àyè tó lọ́lá àti tó lógo. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbèrò pé ẹ máa bá ọmọ yẹn tọ́jú ọmọ ẹ̀ lẹ́yìn ìgbà tó bá kú àbí tó bá lọ sẹ́wọ̀n, ẹ̀yin náà ẹ̀ ní rójú ṣèyá àwọn ọmọ yín. Tẹ́ bá bígba ọmọ ọ̀kọ̀ọ̀kan báyìí lọmọ wọ́n ń yọ ọ̀kọ̀ọ̀kan lẹ́ẹ̀mọ tò wọ́n nù kòtò láṣẹ Èdùmàrè. Abiyamọ ló ń wo ọmọ ọlọ́mọ ló ní ìgbàjá. Abiyamọ kì í gbọ́mọ sílẹ̀ kó gbé láǹgídí pọ̀n. Ẹ̀yin lẹ máa gbé láǹgídí pọ̀n láyé yín. Ìwọ ló fẹ́ gbọ́mọ lọ́wọ́ Ọmọwùmí tó bá lu ẹ̀wọ̀n. Tí wọn náà bá bígba ọmọ, ẹ̀wọ̀n tó wíṣì Ọmọwùmí yẹn, gbogbo wọn máa lọ bẹ̀ ni wọ́n fẹ́ fi jọ̀yà wọn ni. Àbí kí lẹni mo wí?
Wọ́n fẹ́ fi jọ̀yà wọn ní. Ìwọ tó o bá kọ mẹ́sẹ̀, tó bá comment burúkú sí bíbá yìí, tó o ṣe ń lọ lé yẹn, wọ́n máa tó òkú àwọn ọmọ ẹ̀dì ẹ̀ ń bẹ̀ ni, torí mi ò bá tiẹ̀ wá. Ìwọ tó bá mọ̀ pé mo fẹ́ bá tèmi wá, o lè gbé píṣọ̀ mi kí n lè ráyè ṣépè fún ẹ dáadáa. Gbogbo èyí tẹ́ ẹ kọ síbẹ̀ yẹn, kó má jẹ́ pé o máa fi ọwọ́ yẹn wàá fi sáìsì lẹ́tà kú àwọn ọmọ ẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀ gangan? Ọpẹ́yẹmí alámàlà Bọ́bí, olórí burúkú, ó fẹ́ gbọmọ lọ́mọ lọ́wọ́ ẹ̀. Nígbà tó ọmọ wù mí ṣe jalantolo jalantolo jalantolo, jẹ́ ń bí ẹlẹ́rìí ọ̀rọ̀. Olórí burúkú ẹlẹ́wọ̀n Ọpẹ́yẹmí liars. Mi ò mọ ẹni tó máa ń bá àwọn olórí burúkú ṣe make-up. Àmọ́ àwọn ọ̀nà Ṣàngó yẹn, òun náà máa kọ́kọ́ fi ṣe foundation. Àwọn olórí burúkú, ẹ jẹ́ kó fọ ojú wọn. Ẹ bọ́ra o, ẹ bọ́ra o, ẹ bọ́ra. Òwú gan yájú ni àwọn olórí burúkú yìí. Ẹlẹ́wọ̀n, ìka èèyàn, ọ̀dájú abiyamọ. Ó rò bóyá o lè gbọ́dọ̀ ya Mohbad wọlé sọ́mọ́wùmí lára. Tó bá jẹ́ pé ẹjọ́ ní plan ẹ̀ ni, gbogbo yíjọ máa sunkún wọjà ní. Wàláì tàláì rọ́bìlì kàábà, lórúkọ ọba tó láyé. Éèjì tọmọ wù mí wà tó ti parí school, Ọpẹ́yẹmí ń bolo wà, ó wà bí tó ń fi ìka ìgbẹ̀yìn tí wọ́n fi ń rìn ẹ̀ ń dì. Olórí burúkú bọ̀dẹ́, ẹ bá gbé sí i, aláyé bàjẹ́, ọmọ òfò. Ṣé bó o kọ́ lọ́wọ́ màmá ẹ̀ náà ní ọkọ kan òkú kọ́ńbọ̀dù níyà yìí, ọkọ kan òkú kọ́ńbọ̀dù. Bàbá ẹ̀ náà ìka ni. Lágboolé ilé bàbá ẹ̀ yẹn ò kí gbabẹ̀, ewúrẹ́ gan kì í gbabẹ̀. Ọlá ìkà tí bàbá ẹ̀ ń ṣe, ọmọ ìkà ló ń bí kà. Ọmọ olóríire àṣìbó lóríire, ọmọ ìkà òun ló bí kà. Ẹ fẹ́ pa ọmọ Wùmí dànù, gbogbo yín ẹ̀ lè rí pa o. Tẹ́ ẹ bá lẹ́ máa pa ọmọ Wùmí, níwọ̀n ìgbà táyé pé bíríkótó tọ́, pé bíríkòtò tọ́ làwọn fẹ́ palẹ̀, ayé ò padà rílẹ̀ pa o. Ilẹ̀ ló padà gbẹ̀yìn wọn. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòkà. Álímì, tẹ́tí síbi kó gbọ́ mi. Gbogbo ibikíbi tó bá wà, gbogbo ọ̀tá lé ní má dẹ̀yìn lórí ọmọ Wùmí. Ilẹ̀ tẹ́wọ́ gbà wọ́n jọ, torí Ọlọ́run mò ń bẹ́ẹ̀ ni. I'm begging you now, gba àwọn people yìí dànù, jẹ́ kó filẹ̀ ṣaṣọ bóra. Ìkà ni wọ́n, ìgbélé ayé wọn ìkà náà fi ń ṣe. Ìkà ò gbúdọ̀ máa pọ̀ lórílẹ̀. Báwọn bàbá wọn ṣe ṣèkà lánàá táwọn bàbá wa ò sọ̀rọ̀, a jẹ́ pé ọmọ ọ̀kà ò bá má sí láyé mọ́. Ẹ wò báwọn ọmọ ọ̀kà bọ́ ṣe ń pọ̀ sí, ẹ wò báwọn ọmọ ọ̀kà bọ́ ṣe ń pọ̀ sí. Ògún ló máa pa ẹ ọjọ́ tó bá tún ro tọmọ wù mí láì dá. Gbogbo ibi táwọn ọmọ ẹ bá wà, òkò ikú ló máa bà wọ́n. Ọpẹ́yẹmí, mò ń padà bọ̀ wá bá wa kó ní burúkú dànù. Ta ló tún kù lé wọn o? Ẹlẹ́kọ̀ọ́ ọ̀run ó ń polówó o. Ta ló tún kù tó fẹ́? Ẹ light one la máa fún wọ mádàpẹ tútù pẹ ọkọ tìmọ ìyàwó bọ̀dá jòsì. Ẹ má fẹ́ gbà sọ̀rọ̀ o. Ẹgbà ẹ tọ́ bá pe jòsì lẹ́gbàá, wọ́n á ní ìyàwó bọ̀dá jòsì, ìyàwó bọ̀dá jòsì. Ẹ wo, mi ò fẹ́ bú yín lálẹ́, ìyá Mohbad. Mo kàn fẹ́ advice ẹni bọ́sẹ̀ Abọ́sẹ̀dé peperempe peperempe, Abọ́sẹ̀dé peperempe, Abọ́sẹ̀dé pepe. Ẹ̀gbẹ́ fi mí lẹ̀ jáde. Èmi ò máa ṣọ dúdú òṣì tó ń wọ̀ kiri. Tó bá fẹ́ ṣèké sí i, á túyẹ̀rì ètè òdélé ẹlẹ́bà, túyẹ̀rì ètè yẹgbẹ́yẹgbẹ́. Àdùkẹ́ ọ̀kìn, ìyá Mohbad, máa bọ̀, jẹ́ ń bá ẹ sọ̀rọ̀. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ lọ́jọ́ kìíní àná, mo léyìn tájá fi ń bọ́ mẹ́ ṣeré ló fi ń bù jẹ. Èmi kì í bá ní ṣọ̀rẹ́, ẹ má fàyè ìjálẹ̀. Ọjọ́ tá a ríra bá a ti mọ́ra bá a ti pera, n ò lọ́rọ̀ kọ̀kọ̀, mi ò lọ́rọ̀ bàbá kan ju pé bí ọmọ rẹ bí ó ṣe rí ìdájọ́ òdodo tí wọn ò ní fìyà jẹ aláìṣẹ̀. Ọmọwùmí àti Liam, aláìṣẹ̀ ni wọ́n. Bí wọ́n á ṣe rí ẹ̀mí àti àlàáfíà láti tọ́jú àwọn ọmọ tó kù kó lè padà jèrè wọn. Gbogbo tá a jọ sọ nìyẹn. Tá a bá sọ nǹkan míì lẹ́yìn ìgbà yẹn, Ọlọ́run ọba ń gbọ́, bá ń play ẹ̀ jáde. Ọlọ́run ọba ń gbọ́.
Mo bá bẹ́ èèyàn kan lórúkọ jẹ́ fún ẹ, àbí mo sọ̀rọ̀ èèyàn kan lẹ́yìn láì dáa fún ẹ, tí kì í bá ṣe pé ọ̀rọ̀ ìfẹ́ náà ni mò ń bẹ pitch lẹ́yìn àwọn fídíò tó tún ṣe tí mo wò ó pé kò bá ìgbà àti àkókò mu, àwa bá ẹ gbé kúrò nítorí àwọn lè gbé èèyàn, àwọn olórí burúkú tó farati, àwọn aṣòṣì èèyàn má mọ̀ tó dúró tì, ó rí pé àwọn padà fi ẹ́ ṣẹ̀sín ni. Ẹ̀sìn yẹn ò bá ti wá látọwọ́ tiwa, ṣùgbọ́n torí pé ọmọ wọn ò bí èmi pé kí n máa fọmọ làkejì mi ṣẹ̀sín, ayọ̀ ibi táwọn ti gbé ẹ kúrò ńbẹ̀, níbi tó ti sọ̀rọ̀ tí ayé máa fún ẹ ní sympathy ikùn lórí ọmọ ẹ tó sọnù, òun lábẹ́ play síta nígbà táwọn àwọn Sister White, sorry, Mr Black and White, àbí kí náà pe bọ̀dá yẹn náà, bọ̀dá gbígbẹ tí nìyẹn ẹ lọ́wọ́ àwọn aṣọ wa ẹ King White, ok, ẹ ṣe kàrí. Nígbà táwọn máa dé ibi tó ti ń bojọ́ wọ́jọ́ ẹ bá parí ọmọ ẹ o, bí bọ̀bọ̀ kan àmọ̀bọ̀yọ́ ọmọ Ghana ni tó ń rap pẹ̀lú ó di. Orí yìí ti yí, ẹ̀yin méjèèjì, orí yìí ti dàrú, orí yìí ó ti dàrú. King Caro White, sáwọn làbásádọ̀ àwọn Caro White ni. Bọ̀dá Caro, Sister Caro, carry me go, carry me go, bọ̀dá Caro, I no go lie. Excuse me, bọ̀dá Caro, bọ̀dá Caro ló wá fi sister Bọ́sẹ̀, wọ́n jọ wá fira wọn ṣẹ̀sín ta ni. Àwọn méjèèjì wọ́n gọ̀ bí ẹ̀kọ́ méjì. Ẹni tó sọ pé Ọ̀túnba bí calm down, ẹ block ẹ, ara àwọn wèrè ayé ni. Ṣé mò ń jó bàtà bí ni? Èwo ni wèrè? Ó rà tẹ́wọ́ pa fún mi, ó rí power tap. Tó bá jọmọ ìyá mi ni, ẹ block ẹ, wèrè ni, kò ní làákàyè lórí. Yóò sọ́rí o, tó o bá mọ nǹkan tó fẹ́ sọ, keep your mouth shut. Tájá bá ń sunkún, ẹkùn ò lè rẹ̀ lẹ́kún. Alánú fọ̀hún báyìí ní ti pẹ́pẹ́yẹ, alánú fọ̀hún ní ti pẹ́pẹ́yẹ. Ibi tẹ́kùn, ibi tájá bá ti ń sunkún, ẹkùn kì í rẹ̀ lẹ́kún. Níbi tá ẹkùn bá ti ń kùn, ìran ajá ò gbúdọ̀ sọ̀rọ̀ ńbẹ̀. Ìran ajá ni gbogbo ẹ̀yin tẹ́ kọ́kọ́ kọ́kọ́ sísàlẹ̀ yẹn. Sórí yín yí ni, orí yín yí. Kí ni pààtì ẹ láti 11 months lónìí? Ebú wo náà ti bú wa tán? Ebú wo náà bú wa? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọn ò rí èbú wa o. Ọkọ̀ bú wa nípa àwọn arúgbó là ń fẹ́. Ọkọ arúgbó ni mí àbí? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n lórí burúkú lẹ́yìn, apààyàn ní gbogbo iṣẹ́ ọwọ́ yín máa dà lé gbogbo yín lórí ni. Bọ̀dá Karo ó wá fi sister bọ́ ṣẹ̀ṣẹ̀ síta. Tó bá jẹ́ tó ní làákàyè, ó bá dẹ̀ bá fàṣírí ẹ̀bò, tó bá jẹ́ pé ẹnu fẹ́ gbé e, ṣùgbọ́n a ti kọ́ pé wọ́n máa jọ ṣẹ̀sìn pọ̀ náà ni. Ẹ wò di bọ̀bí wíṣkì o, ẹ wò díẹ̀ lẹ pọ̀pọ̀ kókó, ẹ wò dí wọn. Ìyá Mohbad wá dẹni tó káwọ́ gbéra bí atọ́lé àgbàlagbà. Awífun kó gbọ́ o, ìwọ ló gbọ́ o. Ó padà ṣẹlẹ́yà nílẹ̀ yìí o, ìwọ ló gbọ́ o. Káwí fún ni ká gbọ́ ní iyì ọmọlúàbí. Ká sọ̀rọ̀ fún ni ká gbà. Ó ní iyì èèyàn gidi. Ìyá Mohbad, mo wí fún ẹ tó, mo léyìí tájá fi ń bọ́ ọmọ ẹ̀ ṣeré ló fi ń bù jẹ. Mo lu wóró ṣẹ̀ṣẹ̀, etí ẹ̀ di. Mo lu kàkà kí ọba, etí ẹ̀ di. Mo ní kó ní sùúrù, ọ̀rọ̀ yìí ti lójú tán, ọ̀rọ̀ ti lójú tán. On the 11, ikú ò ní pa yín, kò ní pa mí. Ẹ máa wo ohun tó máa ṣẹlẹ̀. Ẹ tó máa ṣẹ̀sín ló pọ̀ lọ́jọ́ yẹn. Ìdùnnú àtayọ̀ ló máa jẹ́ tí ọmọ wù mí, bó tiẹ̀ jẹ́ pé òun ronú ọkọ ẹ pọ́pọ́dún kan. Tó bá yẹ pé wà nú ayé ẹ dàsìkò yìí, mi ò mọ tó o bá ti dà.
Ṣùgbọ́n mo tún bẹ́ẹ̀ dúpẹ́ pálápàá dúpẹ́ lọ́lọ́run ọba. Mi ò bẹ́ẹ̀ dúpẹ́ pọ́kọ́ kú mẹ́ lórí. Mo bẹ́ẹ̀ dúpẹ́ pé wọn ò fi Mohbad bú ẹ kó padà ya wèrè, wípé ó padà ya wèrè, ó yàgbé, ó fọwọ́ ara ẹ̀ kó jẹ́, wípé kó wá wo Mohbad níwájú Abraham Adesanya níbi tó ti jára ẹ̀ sí òò, pé kó wá wo Mohbad níbi tó wà lọ́sípítù tẹ́ ẹ ti ta lé, tẹ́ ẹ tọ̀nà sọ́wọ́ àwọn olórí burúkú ilẹ̀ ti fẹ́ yáwó wọn ní tó bá fẹ́ kú kó kú. Alápàdúpẹ́ lọ́lọ́run ọba. Kí làwa pariwo fún? Ẹ fi kú bọ ọmọ yìí láṣìírí, òun là ń bá yín pariwo ní táwọn ayé ò fi gbọ́rọ̀ ẹnu Abọ́sẹ̀dé lọ́jọ́ tó pariwo síta. Bàbá wa, bàbá wa Sanwó-Olú o, bàbá wa Sanwó-Olú. Bàbá ẹ̀ dà ó wá, bàbá ẹ̀ lọ sílùú yín. Tó o bá ní bàbá, lọ wo píṣọ àwọn àgbàlagbà. Bàbá yín wo bàbá yín Sanwó-Olú. Kí ni Sanwó-Olú fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ọkú ọmọ yín? Èyí tó ṣe, kí lẹ ṣe fún? Àtọkọ àtìyàwó, àtọkọ àtìyàwó, ẹbí ìkà, ẹbí ìkà, ọ̀dàlẹ̀, aláìlójútì ní ọ̀jálé onílé bo tiẹ̀ lẹ́yìn gẹ́gẹ́rẹ́gẹ́. Ìyá Mohbad gọ́gọ́rọ́gọ̀gùn, Jòsí gọ́gọ́rọ́gọ̀gùn, àwọn méjèèjì wọ́n sórí gọ́gọ́rọ́, wọ́n lè wo ló kàn wá. Ajẹ̀ràn yín lówó ni. Mo yáwó lọ́wọ́ bàbá yín rí, àbí mo pè yín kẹ́ fún mi lówó rí? Kí ló dé tẹ́ wá sórí ìkànnì ayélujára níbi tẹ́ máa ti ṣoríire? Ẹnìkan lọmọ yín máa kọ́ kú ni, àbá fi kú ọmọ yọ̀ yìí lórí ikú ọmọ yín. Mi ò mẹ́yẹ tó sú yín. Àtọ́kù ẹlẹ́wùlẹ́wù pápá bàbá àkà abiyamọ abọ̀já ṣọ́ọ̀tì ṣọ́ọ̀tì, bàbá ọkọ̀ bọ́ǹfìtà, bàbá aládò agbẹ́jọ́ ẹnìkan dá àgbà òṣìkà, information reaching me, bàbá òfò bara ẹgẹ ẹgẹ wọlé kẹwù. Ọkọ ẹ, ọkọ ẹ, ẹ má bá mi bújò sí mọ́. Èpè ló máa pa ẹ̀yin méjèèjì, èpè ló máa pa ẹ́. Ẹ má bá mi bújò sí mọ́. Ta ló mọ̀kò ló wèrè yín lọ́yọ̀ọ́? Ah, ó mà wá ga o. Ah, ó má ṣe ilẹ̀ ń jẹ̀yàn o. Ikú mú Promise Alọ́ba lọ ò láàrin wa. Tí kì í bá ṣe kú Promise Alọ́ba, ọkọ Ọmọwùmí Cynthia, tí kì í bá ṣe kú ẹ̀, mo ti fẹ́ ráwọn pẹ̀ tútù pẹ̀ yìí. Níbo ni mo ti fẹ́ ráwọn gọgọrọgọ gúnjò sí Alọ́ba? Àwọn aṣòṣìmámọ̀ amósìsú ẹnu. Ikú ọmọ yẹn ló jẹ́ àmọ̀ yìí. Látijọ́ tí mo ti dáyé, over 50 years plus báyìí, mi ò gbọ́ Alọ́ba family rí. Ẹ̀ẹ̀kan náà ni mo ṣẹ̀ṣẹ̀ gbọ́. Tó bá dárúkọ sọ́ọ̀nì tiwa, àwọn èèyàn máa gbọ́. Tó bá dárúkọ tí yín, àwọn èèyàn mọ̀. Ìran wọn kì í ṣèran tó máa ṣògo náà ni lọ́ba tó láyé ṣe perish orúkọ yẹn. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Ẹ wo Jòsí Alọ́ba, láti ìgbà tọ́mọ ẹ ti kú, orin nìkan lórí kọ. Mi mọ bí tọkùnrin ti sògbàjà láì ṣọkọ kàrí mọ́. Bọ̀dá ìjàpá tó sanra olórí bí orí àsálà tó tóbi gbẹ̀wù dání, bọ̀dá onípàlásò, mo padà bọ̀ wá bá yín. Gbogbo yín lè máa collect ajé ń gbọ́ lẹ́yìn kọ̀ọ̀kan, gbogbo yín lè máa collect. Mo lè parọ́ o, mo lè parọ́. Wo òkè òkú lòkúrò, bàbá ọmọ ló lọ́mọ. Ohun tí a bá gbọ́ lẹ́nu akú arápá òde ọ̀run ló ti wá. Àwa ò ní sọ̀rọ̀ ká láò sọ bẹ́ẹ̀ mọ́ o. Ajá ń tolo tó yín, kò sí nǹkan tí mo fẹ́ sọ. Kò sẹ́ni tó wò mí lápọ́lọ́jì inú yín. Ibi ẹ bá rí ẹ lọ, ibi ẹ bá rí ẹ gbà lórí tiwa. Tájà tẹ́gùn bá pidán, tó bá pidán, a máa ń fọwọ́ gbalẹ̀ jí ni. Ẹ máa forí jì wá ni. Kò sí nǹkan tẹ́ ẹ máa ṣe. Tẹ́ bá mọ̀ pé ní worst thing tẹ́ ẹ lè ṣe nínú kẹ́ ẹ larí mọ́ pílà, àbí kẹ́ ẹ lọ report ara yín station pé ẹ ti ṣòfò ṣó yí yí ni. 11 months today, ó ń lọ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀. On the 12 of next month, a máa lọ inquest o. Lọ́ọ̀dì 11, on the 12, Ọmọwùmí á sunkún. Kò sẹ́ni tó lè ní kó má sunkún lọ́jọ́ yẹn. Àyájọ́ ọjọ́ tó pé ọdún kan tọkọ ẹ wọlẹ̀, tọkọ ẹ kú dànù, erin ṣubú kò lè dìde, àjànàkú sùn bí òkè.
Kòkòrò jẹ́ agbádùn obì tó gbó káká, ikú ò jẹ́ agbádùn ọmọ wa tó lọ. Mọ́mísì Mohbad, ọmọ Ìlérí Olúwa Alọ́ba, ó di tẹ́rẹ̀ o, ó dàbí nako ìpàdé dojú àlá o, ká tó ríra, ká tó rẹ́rìn ó digbó, ká tó rẹ́fọ̀ ó dọ̀dọ̀ o, ká tó rẹ́ni bí Ìlérí Olúwa Mohbad, ó tún tọ̀ ọ̀run àṣàǹtẹ̀. Ọ̀run mọ́mọ́ kánjú, gbogbo wa là ń bọ̀. Ọmọ yẹn lọ, ó lọ o, ó lọ, ó lọ o, ó lọ. Mohbad lọ tògótògó, ó lọ, a ò rí mọ́. Mohbad lọ tògó. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí la gbé, kí la jù? Ajíbọlẹ̀ ní ìgẹ̀ ń ju pílà. Eré wo lèmi àti yín jọ ṣe débi Jésù òlókòǹdì? Eré wo la ṣe débẹ̀? Eré wo? Ẹ ṣorí burúkú, ẹ ṣòṣì, ẹ ṣe rádaràda. Oṣù 12 dé mọ́ yín lọ́wọ́. Mo ti rí àwọn tó ń lọ sétí òkun. Òkun ṣò ń gbọ́ o, Olúwẹ̀rí aṣàwẹ̀rí, ìyá mi Olúwẹ̀rí o, ìyá ẹ̀dà ó lọ wò ìyá ẹ̀mí tó ti ń ṣorí burúkú. Ìyá yín tó dẹ̀ ti kú, gbogbo etí sàárè wọn ló ti re jẹ tán yẹn. Àwọn ọ̀ka èèyàn kó tó gbé wọn sínú pósí, kó tó gbé wọn sínú kòtò, òun náà ti ń nà wọ́n. Ìyá dáadáa ni ìyá wa, aláṣọ tẹ́rẹ́rẹ́, aláṣọ fẹ̀lẹ́lẹ́, áńgẹ́lì tó gbé màmá lọ sọ́run, ọ̀run bó àbáńgẹ́lì tó gbé ya yín lọ ibi tó máa ti tọ́ṣọ̀ wọn, wọ́n á na orí mọ́mí yín àti dádì yín yí. Ìkà tó ṣe láyé, ìkà tó ṣe láyé, ọmọ ọlọ́mọ tó bà láyé jẹ́, ìgbésí ayé onígbésí ayé tó dàrú, ọmọ ọlọ́mọ tó yà wèrè wọjà tí wọn ò jẹ́ orógo lò, tó pa tògótògó, wọ́n ṣe pa Mohbad náà nìyẹn. Arógo bògo jẹ́, arógo ṣáájú ológo kò ní bògo àwọn ọmọ yín jẹ́. Wọ́n pa ọmọ yẹn tògótògó, ògo yẹn wà ń bojì, ó ń kígbe. Ta ló fẹ́ lò ó? Ta ló fẹ́ lo ògo yẹn? Sọmọ oṣù 5 ló fẹ́ lo ògo yẹn? Àbí sọmọ ọmọ yẹn ló fẹ́ lògo? A tún wá gbọ́ ọmọ kan dìde nínú ìdílé yẹn, bàbá àkà olè, ojúyọbọ, alátẹnujẹ, òdélé ẹlẹ́bà tún yẹ̀rì ètè ọtí òtọ́ bàbá ò lọ, bàbá yọ̀kànràn, the king of figotile, ọba àwọn tírísàn, olóṣìá, aláyé pasán, aláyé rádaràda, tòsí alọ́ba. Òṣì tó ń ṣe láti kékeré ló ti bá ẹ lọ. Wọ́n tọ́ ọmọ sórí bẹ́ẹ̀dì fún ẹ bíi sandíìnì nígbà tó bá tó sínú agolo, nígbà tó tí reduce ẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ti sọ sandíìnì dẹyọ kan àtòróró tó pọ̀? Mo kàn ní kí n sọ fún yín ni, à á sọ̀rọ̀ lórí yẹn létà. Ó wá tu ọmọ sínú sandíìnì, ó tó sórí bẹ́ẹ̀dì bíi sandíìnì. Bó ṣe kúrò lórí kan ló ń lọ ọbẹ̀ gùrẹ́sì fígò tilẹ̀ àdókù nìyẹn máa dóṣẹ́ mọ̀ pé lórí burúkú ọ̀lẹ, ọ̀lẹ ọkùnrin, ọ̀lẹ ọkùnrin o, bàtà ọ̀rẹ́ ẹ̀ ni ó mọ̀ wọ̀, yóò ṣẹ̀rú ayé kiri. Ọ̀lẹ ọkùnrin, ọ̀lẹ ọkùnrin o, bàtà ọ̀rẹ́ ẹ̀ ni ó mọ̀ wọ̀, yóò mọ̀ ṣẹ̀rú ayé kiri. Gùrẹ́sì olórí bí ọ̀sán Ṣàngó yẹn àti ẹ̀rọ lórí burúkú. Yèsò bá mi rí gùrẹ́gùrẹ́ o, gùrẹ́sì dà a ò rí, níbo ló lọ a ò rí, ṣó ti ṣòfò lọ a ò rí, ṣó ti ya wèrè lọ ní àbó ti sunkún wọjà ní a ò rí, bọ̀dá olórí dídán a ò rí, bọ̀dá alátẹnujẹ a ò rí, òrógùn ológun dẹ̀bi ti aya a ò òdélé ẹlẹ́bà túyẹ̀rì ètè a ò rí, akúmámojú nìyẹjà koté a ò rí, ó wà nínú pọ́ọ̀tù ó tún ranjú a ò rí. Àwọn èèyàn òfò nìyẹn lórí ọmọ 26 years. Wọ́n form committee, committee alágbádá. Àwọn olórí burúkú àgbà òfò, iṣẹ́ ò ká wọn lára ni ìjà bẹ́ẹ̀ náà fi lé kú ò ní Computer Village. Àgbà òfò, akíndanidání, ọ̀bùtún ọ̀dẹ̀. Wọ́n wá form committee lórí ikú yẹn. Òun máa wà ń ta, jòsí máa máa lá píópíó. Ọmọ yẹn mọ nǹkan tó kọ débi píópíó.
Kò fẹ́ forúkọ bàbá ẹ̀ sí ni pé Jòsí máa lá píópíó. Jòsí tẹ́ bá ń gbọ́ òdó gbẹ́sìkì, tó bá fi irun dírẹ́sì ẹnu bọ́n, Jòsí àtòkòbọ̀ ó ya olórí burúkú gan bí òbò. Wọ́n ròyìn ẹ̀, wọ́n fi tì á ẹrù jẹjẹ olùgbẹ̀rígbẹ̀ ọ̀gbẹ̀rígbẹ̀ láǹdì. Àwọn yẹn dẹ̀rẹ̀ ọkọ ti dá wọn lókòwò, wọ́n ti rún. Kì í ṣe gbogbo ẹ̀yin tẹ́ ń gbé gbẹ̀rígbẹ̀ o, ẹ má lọ yọ fìlà lórí mi o, bẹ́ẹ̀ ṣe yọ fìlà lóṣòdì lọ́jọ́ kìíní àná. Kì í ṣe gbogbo ẹ̀yin ìyá yẹn o, ẹ̀yin olóṣì obìnrin tó wà ń bẹ̀, tẹ́ wà lé ọkọ, tẹ́ tún yọ̀dí sẹ́yìn, ẹ ya wèrè gan, ẹ ní record gan lọ́wọ́ Jòsí o. Ó dẹ̀ ti lọ́mọ tó ti tó gun ẹ ti ń yọ, tó bá ti fi pè àti wèrè gbowó lọ́wọ́ Mọ́wùmí àti Mohbad, á tún padà lọ fi lá píópíó ni. Àwọn ẹ̀rẹ̀ ti ya, wọ́n ti gba kọ́múlé láńtà, wọ́n máa dáwó padà lọ́jọ́ Wednesday. Àwọn náà máa fi small phone olórí burúkú, tó bá ti rẹ̀ tó tẹ small phone bíi 20 minutes, olórí ibú ni o, confam. Tó bá jóbìnrin ni, ọ̀já kó jẹ ni. Tó bá jọkùnrin, useless fellow. Small phone, àwọn button phone yẹn, kéèyàn dẹ̀ tẹjú mọ́ fún 20 to 30 minutes, kí ló wá ń bẹ̀? Ṣó ń browse ni? Ṣó fẹ́ wo Facebook ń bẹ̀ ni? Nọ́mbà ló ń wá, nọ́mbà, nọ́mbà ló ń wá, nọ́mbà àwọn obìnrin tó àwọn ẹkú àtijọ́ tó fẹ́ pè, nọ́mbà ọkùnrin ló ń wá. Bọ̀dá kàmọ́, ẹkújọ́ mẹ́ta ẹ̀, bọ̀dá jòsì, bàbá OPP ó pọ̀ gan. Ọ̀rọ̀ yìí tiẹ̀ tí wàá lé báyìí, àtìgbà tọ́mọ yìí tiẹ̀ tí wàá di star báyìí, àròjù yín lẹ̀ mọ́. Ṣé kí n wá? Ẹ máa bọ̀ náà ló máa sọ owó wà lẹ̀. Ó jí ó ń bẹ́bà, ọ̀lẹ́ àfàjò, ọ̀lẹ́ àfàjò. Wọ́n ra mọ́tò fún, kò rí fi ṣiṣẹ́. Ó ní pọnpọ́n náírà fóun, èwo bàbá ẹ̀ filẹ̀ fún ẹ láyé. Aṣáára àwọn ọmọ tó ń jogún bàbá, tí ó sógun bàbá mo náà rẹ̀ látijọ́ tó ti bí. Mi ò lè sọjọ́ tó ti bí, mi ò mọ̀gbà tó bí, adàgbà bá ọlọ́rẹ̀ ni. Láti gbà yẹn títí dìsìn, wàláì, kò sanwó lérí, kò fowó ẹ̀ ra mọ́tò rí, kò ṣiṣẹ́ kan láàárọ̀ dalẹ́ rí. Kò, how are you, darling? Kò ṣiṣẹ́ láàárọ̀ kan dalẹ́ rí. Iṣẹ́ tó mọ̀ náà ni pé kó lọ bá tenant eléyìí, "I need money, I need money, I want to pay my children's school fees." Kó tún pàbúrò lókè. Wọ́n bí sínú ọlá ni. Ó dẹ̀ lóun ò fẹ́ ṣiṣẹ́ kún ọlá, ó dẹ̀ ń jọlá yẹn lọ. Níbo náà bẹ́ yìí sí? Inú òṣì, inú àdánù. Ẹ̀yàn máa tàpátá dìde, atẹ́rọ̀fọ̀ dìde, ẹ wá ń ṣe bí ọba. Mohbad sọ yín déèyàn. Láìsí Mohbad, ẹbí yín ò fó ni. Àbílẹ̀ alágbára tó kọ́ yẹn, ọwọ́ Mohbad náà wà lára ẹ. Èló ló ń talẹ̀ nínú oko aṣá gbàgbẹ́rígbẹ̀ tó wà? Àmì landlord náà, olórí ibú. Bàtó bá péré landlord, kí làwọn tó kọ́lé sí Lẹ́kì Peninsula kí ni kọ́ ṣe? Àwọn tó kọ́lé sí VGC kí ni kọ́ ṣe? Àwọn tó kọ́lé sí Parkview kí ni kọ́ ṣe? Àwọn tó ń gbé Kòyí kí ni kọ́ ṣe? Àwọn tó ń gbé Banana Island kí ni kọ́ ṣe? Àwọn Fẹ́mi Òkúnnù Estate, àwọn Ọ̀gọ̀ngọ̀ Estate, àwọn estate tó gbayì. Are you crazy? Ṣó yá wèrè ni? I pass my neighbor tó kọ́ mọ́ rẹ lára. Tẹ bá yàgbẹ́ ń bí, ẹ máa lọ́dà wotowoto ló bá ta ló wo the crown. Kò ní bàjẹ́ fún ẹ̀yàn wa ni. Ó parọ́ ibi ẹni tó bá ṣe wèrè, ògùn apá bí lálẹ́ wo tógun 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 mo gbé wá. Ẹni tó bá bí ànábì abẹ ọ̀pọ̀ fẹ́rẹ̀ lórí mi gẹ́gẹ́. Àlùkùránì rè lọ́wọ́ ọ̀tún, Bíbélì rè lọ́wọ́ òsì. Ìwọ tó bá ṣe wèrè, you go see wèrè. You do wèrè, you see wèrè. You do madness, you see madness. You do normal, you see normal. That's all. You go collect. Ọmọ ta làǹtì, ọmọ ta. Ó ní àmì landlord, landlord olòṣì, landlord ẹlẹ́sìn, landlord I pass my neighbor, landlord ká máa gba kitchen wọ yàrá, ká máa gba yàrá wọ àwọn. Ee, Ọlọ́run ó ṣàánú wa o. Àyè gba tápàjò sí. Mi ò mọ àwọn èèyàn lórí social media. Wọ́n fún bí rẹ lọ́tí mu, ó ní kó give you another tumbler. Lọ́jọ́ tó mẹ́ kú, ṣe ló dàbí àgbẹ̀ tó ti ó ti ro ebè pa, ó ti roko pa, ló dàbí bàbá alápè láì bàbá sàpẹtù tó máa ń ṣe fíìmù yẹn, tó máa ń wọ ṣòkòtò léèsì, á tún wá wọ aṣọ, á wọ jákẹ́ẹ̀tì sórí ẹ̀, á dé fìlà báyìí, epo títí tó máa ń pa ẹ̀fọn jẹ́nu fíìmù yẹn.
Mímímímímí kò tí ọmọ tóyìntò bó làwọn bàbá yẹn wà nà. Tó bá wà láyé, Ọlọ́run bá wa ṣàánú wọn. Tó bá ti kú, Ọlọ́run ṣe kú nísìnyí fún wọn. Àwọn bàbá yẹn nìyẹn, kì í ṣàwọn olórí burúkú Yomi Fábíyì, bọ̀dá Ìkébè super ọyàn làǹbà, onífìlà sọnù, aṣòṣìmámọ̀, woman rights activist sọnù. Gbogbo àwọn tó bá support ẹ̀wọ̀n ní lao, ẹ má jẹ́ ó support yín, gbogbo yín lẹ máa lo ẹ̀wọ̀n o. Ọ̀rẹ́ mi dá ó wà lẹ́wọ̀n o,